Lákàlàkà lójú àárọ̀. Ọmọ kẹlẹ́bẹ̀ oníkàwé olúwa mọ̀ kàn yàgàn.
Òjijì mo wá.
Bàbá kà mí mọ́ wọn nínú oníṣẹ́ rẹ̀. Bàbá kà mí mọ́ wọn nínú oníṣẹ́ rẹ̀. Má jẹ́ báwọn dòdò láìpọ́n mi, Èdùmàrè ṣe mí láṣẹ pé. Bàbá kà mí mọ́ wọn nínú oníṣẹ́ rẹ̀. Bàbá kà mí mọ́ wọn nínú oníṣẹ́ rẹ̀. Má jẹ́ kú kí tó kú, má jẹ́ faragbàrúwẹ̀. Má jẹ́ kú kí tó kú, má jẹ́ faragbàrúwẹ̀. Má jẹ́ báwọn dòdò láìpọ́n mi, Èdùmàrè ṣe mí láṣẹ pé. Má jẹ́ kí ìrẹsẹ̀ kó dènà àdúrà mi ó ṣe mí láṣẹ pé.
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi pé ẹ kú déédéé wòyí. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà lọ́kùnrin lóbìnrin. Mo kí ẹ̀yin ọlọ́gbọ́n, mo kí ẹ̀yin olóye. Mo kí yín pé àtúkù àkókò yìí, àkú bá a ṣe sọra wa dà, àkú ọ̀nà tá a tò fún ara wa. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló mọ̀ òtítọ́, ṣùgbọ́n tá a kọ̀ tá a jẹ́ kó òtítọ́ sọ wá di òmìnira. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin, mo wá ń bí tí wọ́n ti wá ń gbatẹ́gùn rèé. Bá àjọba àṣà àjẹbà, Ọlọ́run ṣàánú wa. Mo kí gbogbo wa pé àtúkù Jímọ̀ olóyin èní. Jímọ̀ olóyin, ṣé olóyin lọ́dọ̀ yín àbí pẹ́pẹ́pẹ́pẹ́ ni? Akú Jímọ̀ olóyin èní, akú bó ti bí a ti yàn án, akú ogun tí à ń gbé tira wa, akú bí a ṣe mọ̀nà ṣùgbọ́n tá a kọ̀ tá láàrin nínú ọ̀nà náà, akú gbogbo ẹ̀. Ìran Yorùbá lòwó yẹn bá lára mu pé pàpà ń para ẹ̀ ó lòún pajá. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n olóye, gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ aládé ìwà tá a fi ń pè wá ní Odùduwà. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ méjì. Ẹ̀yin tẹ́ wà ní London, tẹ́ wà l'Amẹ́ríkà, káàkiri gbogbo bí tọ́mọ Yorùbá wà, gbogbo yín pápátá mo kí. Akúbá ti yàn. Ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú òmìnira pé the only way out tí ìran Yorùbá ó fi rí ògo rẹ̀ lò, ẹ bá mi ṣí àyẹ̀ jọ. Ọ̀nà àbáyọ kan tọ́mọ Yorùbá ní. Kí ló ń ṣẹlẹ̀? What is chalice? Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Ọ̀nà àbáyọ kan, ọ̀nà àbáyọ ẹyọ kan ṣoṣo tọ́mọ Yorùbá ní tó lè mú wa dé èbúté yíyanjú that we refuse to follow. Mo mọ̀ pé ẹ bá mi share, ẹ bá mi share. I have just short message. Mi ò ní pẹ́. Ṣé lóòótọ́ ni ìyà ń jẹ Yorùbá? Yes, òtítọ́ ni. Ṣé lóòótọ́ ni ọmọ Yorùbá ṣiṣẹ́ bí erin tá à ń jẹ̀jẹ̀ ìrírí? Yes, òtítọ́ ni.
Ṣé lóòótọ́ lọ ọ̀rọ̀ Yorùbá di ó ń relé kò délé, ó ń roko kò dóko? Yes, òtítọ́ ni, òtítọ́ ni, kò sí ní tó yàtọ̀ ńbẹ̀, kò sí ní tó yàtọ̀ ńbẹ̀. Ṣé lóòótọ́ lóòótọ́ àti lódodo lọ́mọ Yorùbá ti di alágbe káàkiri àgbáyé? Yes, òtítọ́ ni, kò yàtọ̀, bó ṣe rí gan-an nìyẹn. Ṣé lóòótọ́ àti lódodo náà ń fẹ̀tọ́ ọmọ Yorùbá ń dùn? Bàbá, bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀, bó ṣe rí gan-an lẹ ti pé yẹ. Ṣé lóòótọ́ lórí ilẹ̀ bàbá wa náà ti sọ wá dẹrú? Bẹ́ẹ̀ ni sà, òtítọ́ ni. Ṣé lóòótọ́ àti lódodo àti mọ́wọ́ lọ sẹ́nu, àti jẹun tó wùyàn, àti wọṣọ tó wùyàn, àti lògbà tó wùyàn, ó di ìṣòro fọmọ Yorùbá? Bẹ́ẹ̀ ni sà, òtítọ́ ni, ẹ̀ parọ́. Mo kí gbogbo yẹn, ẹ máa wọlé, ẹ máa wọlé. Ìyá mi Olúbùnmi Olóyèdè Ayíléká, bàbá mi bí ọ Táíwò Bíọ́dún Adégbùlù, Prince Adébáyọ̀ Ṣètò, Abíọ́dún Monday, gbogbo yẹn pápátá ó rí àánú Ọlọ́run gbà. Ṣé lóòótọ́ òótọ́ àti lódodo ni náà ń tọ́jú Yorùbá yàn wọ́n mẹ́bọ? Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́, òtítọ́ ni, òtítọ́ ni. Ṣé lóòótọ́ lọmọ ọba Yorùbá ti wá dẹrú? Bàbá mi, òtítọ́ ni, kò sí ní tó yí padà. Ẹni tó yẹ kó máa wín ni. Ṣé lóòótọ́ ló ti dẹni tí ń tọrọ jẹ? Bàbá, kò yí padà, bí ẹ ti pé yẹ gan lórí fún ìran Yorùbá. Ṣé wọn ò mọ àwọn tó ń fìyà jẹ wọn ní sá? Wọn mọ̀. Yorùbá mẹni tó ń fìyà jẹ wọn. Yorùbá mọ̀ pé nǹkan re ó bọ́ sọnù lọ́wọ́ wọn. Ọmọ Yorùbá mọ̀, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbàá wa. Àmọ́ tá a bá sọ pé àmọ́ pé nǹkan re bọ́ sọnù lọ́wọ́ wa, irọ́ là ń pa. Àmọ́ àdòǹkíá yìí náà ni problem wa. Mọ́ra mi Olúwaṣèyí Adétọ́lá Ọláyọdé, àmọ́ o, àmọ́ wípé lóòótọ́ lódodo wọ́n yàn wá mẹ́bọ, àdẹ̀mọ̀ àwọn tó ń fìyà jẹ wá. Ohun tó bà mí lẹ́rù, tó pa mí lẹ́kún jù, bàbá máa gbọ́ o, ní pé àwọn tó ń fìyà jẹ Yorùbá gangan, tó ń gbẹ̀tọ́ Yorùbá lọ́wọ́ Yorùbá, àwọn tó ń ta Yorùbá sí oko ẹrú, tó sọ Yorùbá di alárìnkiri káàkiri gbogbo àgbáyé, àwọn tó ń mú kí ẹ̀tọ́ Yorùbá ó bọ́ sọnù lọ́wọ́ wọn, àwọn gangan ní Yorùbá ń ṣe náà ṣe bàbá rere bàbá kẹ̀ fún náà tó sàtẹ̀lé wọn lẹ́yìn. Ẹni bá fẹ́ yọ Yorùbá kò nínú ìgbèkùn, àwọn ni Yorùbá ń sọ di ọ̀tá. Bẹ́ẹ̀ ló ṣe rí bàbá mi. Bóyá torí ẹ̀ ló jẹ́ kí Yorùbá má tètè bọ́ kúrò nínú ìyà, bóyá torí ẹ̀ ló jẹ́ kí Yorùbá má àrọ́mọdọ́mọ wa máa jogún ìyà, máa jogún ìparun, máa jogún ìbínú, máa jogún àṣẹ ìrí. Yorùbá dẹ̀ sọ wípé tẹ́nìyàn bá ti mọ̀ pé òun ṣàìsàn, á tètè wó oògùn ẹ̀ lọ. Yorùbá mọ̀ pé wọ́n ṣàìsàn, wọ́n kọ̀ láti wó oògùn ẹ̀ lọ sà. Wọ́n kọ̀ o. Kò yé mi o, kò yé mi o. A tún rí àwọn tó lóògùn ẹ̀ lọ́wọ́ tán fẹ́ mú wa lọ sọ́dọ̀ àwọn tó máa bá wa ṣe é, tí ìran Yorùbá ò ní máa wà nínú ọrọ̀, máa jìyà mọ́. Agbógun tì wọ́n. A sọ wípé wọn ò mọ̀nà. Ìjọ wo ni Yorùbá fẹ́ bọ́ kò nínú ogun? Ìjọ wo la fẹ́ gbára wa? Òye ti yé wa, every one of us, lọ́mọdé wa lágbà wa, ń mọ̀ pé à ń jìyà, ṣùgbọ́n Yorùbá ń fi ìyà ṣayọ̀. Ẹ bá mi ṣe ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ ní ṣubú dànù. Ẹ bá mi pa àwọn èèyàn wọlé. Ìní pẹ́ mo kàn rò ó, ọ̀tọ̀ ni pé kí ìyà máa jẹ èèyàn kó mọ̀ sọ́nà àbáyọ.
láti bọ́ kò nínú ìyà. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ tí mo ń sọ bóyá ó mú sẹ̀sì o. Ọ̀tọ̀ ní kéènìyàn kí ìyà máa jẹ́, òun gan mọ̀ pé òun wà nínú ìyà, ó wà nínú ìpọ́njú, kó má sẹ́ni tó máa gbà á, kó má sọ̀nà àbáyọ tó máa fi bọ́ kò nínú ìpọ́njú yẹn. Irú àwọn bẹ́ẹ̀ la máa ń gbọ́ pé ó ti gba kámú, òun gba kámú nígbà tí ò sọ̀nà àbáyọ mọ́. Àti wí àti pẹni tó lórí ọ̀fẹ́ tí ìyà ń jẹ tó dẹ̀ rí ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tó takú tó lòun ò ní lú ọ̀nà àbáyọ yẹ, òun ò ní lọ́bẹ̀, òun ò ní rìn. Ṣé ká pé irú ẹni bẹ́ẹ̀ pé kádàrá ẹ̀ àbí àyànmọ́ ẹ̀ ó wálé ayé wá jìyà ni? Ṣé ká sọ wípé kádàrá ẹ̀ àti àyànmọ́ ẹ̀ ó wálé ayé wá jìyà ni? Tá a dẹ̀ wọ àkọsẹ̀jáyé ẹ̀ wípé ọmọ ológo ni, igi àràbà ni, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa sásá bẹ́ẹ̀. Orísun omi ni, omi ńlá tí kìí gbẹ, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn á máa bù mọ́ inú ẹ̀, tí ó máa ṣọmọ aráyé lóore, ṣùgbọ́n lójijì ó bára rẹ̀ nínú ìyà, ó dẹ̀ takú bẹ̀ pé òun ti gba kámú. Ẹgbẹ́ àbẹ́ ìdáhùn. Yorùbá, níbo la bára wa? Níbo la bára wa? Ìbéèrè tí mo fẹ́ bi ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá nìyẹn, níbo la bára wa? Ṣé kí n sọ wípé ẹ ti gba kámú ni? Gbogbo ẹ̀yin Yorùbá ló kàn, ẹ mọ̀ kú oríire, bàbá yín ló máa fún yín ní 8,000 lóṣooṣù. Ẹni ní 50,000 lọ́wọ́ gan, n tó wà lẹ́yìn kò gbọ́, kò gbọ́. Kí ló dé tá a fẹ́ ẹ̀tẹ́ ńlẹ̀ tá a ń pa làpálàpá? Kí ló dé tọrọ ara wa gan kò ṣe wá gbòógì pípé ká la ọ̀nà láti bọ́kò nínú ìgbèkùn? Tá a rọ́nà àbáyọ tá a sọ pé no. The majority of us in Yoruba land, the majority of the olóṣèlú, wọ́n mọ̀ pé inú ìgbèkùn ní Yorùbá wà. Wọ́n mọ̀ pé ọwọ́ Yorùbá, ọwọ́ ọmọ Yorùbá ò tẹnu. Wọ́n mọ̀ wípé àyànmọ́ tó Olódùmarè ń yàn tó kọ́ ọmọ Yorùbá kọ́ la wà nínú rẹ̀ lọ́wọ́. Wọ́n kàn mọ̀ọ́mọ̀ yan ọ̀dájú. Wọ́n kàn mọ̀ọ́mọ̀ ń gbé ìgbé ayé kò kàn mí. Wọ́n kàn mọ̀ọ́mọ̀ sọ wípé bámúbámú làwọn yó, àwọn ò mọ̀ pé bíbí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Èmi ò dẹ̀ bá wọn wí. Bí ò ṣẹni tí ìyà ń jẹ torí ọ̀nà àbáyọ tó kọ̀ tí ò rìn lọ́nà àbáyọ tó ní mo gbà ká mú bí mo ṣe wà. Let us ká bára wa sọ̀rọ̀. Àti ó ti tó àkókò láti tú sí ara wa lójú. A dẹ̀ ti ń sọ tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Ẹ má dá wọn lóhùn, ń tọ́ máa jẹ náà wá. Ibi ń tó máa jẹ kọ́ ni wọ́n wà. Ló fi sọ pé Yorùbá ló kàn. Ní Yorùbá ló kàn ló dogun sínú ayé yín sìn. Ṣẹ́jú àwọn tó ń fìyà jẹ Yorùbá ni, àbí Yorùbá fún ara wọn ló ń fìyà jẹra wọn? Yorùbá tó rí ọ̀nà àbáyọ ọ̀lẹ̀ tó sọ pé àwọn ò ní rìn. Yorùbá tó rí Mẹ̀sáyà lẹ̀ tó sọ Mẹ̀sáyà di ọ̀tá. Àwọn tó dìde kí ó tó àkókò láti bọ́kò nínú ìgbèkùn, nínú ìparun Nàìjíríà, agbógun tì wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ wá dìde pẹ̀lú wa lénìí, Ọlọ́run ọba mi ti fi atẹ́gùn ìtura sínú ayé wọn. Kì í ṣe àwọn tó máa fi àwa ọmọ Yorùbá powó tó dìde pípé ọ̀nà àbáyọ kan tó kù fún ìran Yorùbá ni kí ní Yorùbá, ògo tó ṣí lọ lára Yorùbá tá a jí ní 1914 kágbá padà, tó yẹ kí gbogbo wa jọ gbárùkù tí pé Ọ̀nà àbáyọmọ lélẹ́yìí. That is why ni mo fi ẹran náà ṣe lánàá ṣé àná ní àbí ìjẹta. Nígbà tí Yorùbá tá a sì ń gọ́fánà ara wa, tá a ń ṣàkóso lórí ara wa in 1953 to 1962, Yorùbá di number one all over Africa. Adé àpèwáwò. Suddenly ògo yẹn dẹ̀ wọ́ mi, adẹ̀ ń wòran. Ògo yẹn ṣe kí ni? Ó wọ́ mi torí ìjẹkújẹ àwọn táwọn bàbá yẹn gbé ìjọba lé lọ́wọ́, tó gbé ìṣàkóso Yorùbá lé lọ́wọ́. Èmi a máa pòwe yẹn pé tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni. Yorùbá ní pé kò lè pani ìyẹ́ ẹni tó bá múra tó ní sọ pé pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ̀tẹ̀, ojú àfọ́ ìfọ́tọ̀ ìjà ní mú wá. Ṣé kò yẹ kọ́mọ Yorùbá ó ronú? Ṣé kò yẹ ká ronú pé ohun tó yẹ kó jẹ́ number one lórí ọkàn wa, lórí ẹ̀mí wa ní bá ṣe máa bọ́ nínú ìgbèkùn? Àwọn bàbá wa ti jogún ogun lẹ̀dẹ̀ wá. Mọ́mí àti dáàdì, ṣé àwa náà fẹ́ jogún ogun lẹ̀dẹ̀ àwọn ọmọ wa ni? Lọ́rọ̀ òmìnira orílẹ̀-èdè wa, bí Yorùbá ṣe máa bọ́ kò nínú ìgbèkùn ní ò ṣe tú irun ẹyọ kan lára wa, tóníkálukú kan ṣe bó ṣe wù ú. Mo lórí ọ̀fẹ́ lẹ́ni, that is why mo fi sọ wípé a kú Jímọ̀ èní. I'm not a Muslim, but mo lórí ọ̀fẹ́ lẹ́ni, mo lọ síbi mọ́ṣáláṣí bíi mẹ́ta ọ̀ mẹ́rin. Jímọ̀ l'Adó Èkìtì ń bíbá, mo dé mọ́ṣáláṣí àwọn Fúlàní, mo dé ti Yorùbá, ó kún lọ bí ilẹ̀ bí ẹni ní. Mo tún gba ìlú mi lọ. Mo wá rí wípé agbé ẹ̀sìn rù is good to serve God. It is good to serve God. Agbé ẹ̀sìn rù. Ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé tó jẹ́ pé mọ́tò ló gbé lọ, ìwọ ọmọ yóò ti ṣe tán, tó ju owó lẹ̀ fún pé wọ́n bá mi ó, ọ̀gbẹ́dọ̀ mọ́ wá o, ọ̀gbẹ́dọ̀ mọ́ wá o, tí n bá rí ọ ní Jímọ̀ ọ̀daràn. Wọ́n ti fẹ́ gbẹ̀nu dúró, wọ́n ti fẹ́ kírun, ìmáàmù ti wà ní mọ́ṣáláṣí. Tó ká wa lára, mo rí wípé ó ká wọn lára pé yes, kò ní dà kí ìmáàmù máa kírun kí tó débẹ̀, ó dára. Ṣùgbọ́n nígbà tí ìmáàmù bá kírun tán, tá a bá kírun Jímọ̀ tán, tá a padà wálé, ṣé inú ìfọ̀kànbalẹ̀ la wà? Ìbéèrè tí mo fẹ́ bi wá léèrè nìyẹn sà. Ẹ̀yin bàbá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin bàbá mi nínú ẹ̀sìn Islam, tẹ́ sọ wípé ọgbọ́n ògbé ìmọ̀ ló làdínì, ọgbọ́n ògbé. Ṣé inú ìfọ̀kànbalẹ̀ ní Yorùbá wà? Ṣé Kùránì ló sọ fún wa pé a lè máa sin Ọlọ́run nínú ìpọ́njú, kí ìpọ́njú yẹn dẹ̀ máa kó máa búra ká lọ, ká dẹ̀ máa sìn lọ? Ká àdẹ̀ wo bí tí a ti mú religion yẹn wá ní Saudi Arabia, pé ìyàtọ̀ táwa ń jẹ bíbẹ̀ àwọn ò jẹ́ lọ́hùn, because they have independent, they have freedom ní Saudi Arabia. Kán kírun tán, kán wọnú mọ́tò wọn, kán wọnú AC wọn, kán wọnú mansion wọn ni kán máa gbádùn yìn bí ìrànú ṣúgà. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ sí Mẹ́kà tó ra eyín, eyín one, eyín two, eyín three, eyín four. Ó fi ń tọrọ báárà ní tó bá ti délẹ̀ Yorùbá wa ń bí báyìí. Ẹ ohun tó yẹ ká kọ́kọ́ fi síwájú, ẹ ṣe jẹ́ ká kọ́kọ́ fi síwájú náà pé tá a bá ní òmìnira, à á fi ìrọ̀rùn ṣe ẹ̀sìn tá a bá fẹ́ sìn, both Christian, Muslim and traditional world. Kí lè àbọ̀rọ̀ ẹni tó lọ Mẹ́kà, tó ná millions of naira, tó dé, tó wá gbégbá bára pé látàárọ̀ àwọn ọmọ ò tí ì jẹun? Àbẹ́ ẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí tọrọ bára káàkiri ni, tẹ́ máa délé bòmí pé à kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kí ló dé tẹ̀ ń wúrú ìwà báyìí? Kí ló dé tó ṣẹlẹ̀ sí yín báyìí?
Ní gbogbo ọ̀nà, ẹ wò káàkiri ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ náà ní lálẹ́ ìní, today is Friday, ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì ló máa kún rẹpẹtẹ. Praise the Lord. Àṣìṣọ́rò, àṣe ìdámẹ́wàá, àsanwó ọrẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Dábàá kò ní ṣọ́ọ̀ṣì tán, àtúbọ̀ sínú ìyá wa. Ṣé Ọlọ́run ló ní kí àwa tá a jẹ́ ọmọ Yorùbá máa sin òun nínú ìpọ́njú? No! Ohun tó yẹ ká kọ́kọ́ mú gbọ́, àmú gbọ́ ni. Ohun tó yẹ ká kọ́kọ́ mú gbọ́, àmú gbọ́. Èyí tó yẹ ká fi ṣáájú, òun la fi kẹ́yìn. Èyí tó yẹ ká fi kẹ́yìn, òun la fi ṣáájú. Ká wo bí tẹ́ ti mú ẹ̀sìn wá àtìlẹ́ tó wà lọ́dọ̀ wa ń bíbà yìí. Ṣé ìgbé ayé ìnira làwọn bàbá wa fi ń sìn náà fi ń ṣẹ̀sìn nígbà yẹn lọ? Tó bá dalẹ́ ìní, ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì ló máa kún fún kíni? Wọ́n lọ gbàdúrà, wọ́n lọ ṣèṣọ́ òru. Ìjọ tá a ti ń gbàdúrà, tá a ti ń ṣèṣọ́ òru, ṣé ó tán òṣì ńlẹ̀ Yorùbá? Bíbélì wípé tí ìpìlẹ̀ bá bàjẹ́, ó ní kí ló olódodo máa ṣe? Tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló olódodo máa ṣe? What is our plan? Ṣé àti ẹ̀rọnú pé Saudi Arabia tó ti mú ẹ̀sìn ìmọ̀ mùsùlùmí wá, Israel tó ti mú ẹ̀sìn Kírísítẹ̀nì wá, ṣé ìgbé ayé táwọn ń gbé làwa ń gbé? Ṣé bí àwa ṣe ń gbàdúrà làwọn ń gbà á? Ṣé báwa ṣe ra kankan máa dúrà làwọn ṣe ń gbà á? Àwọn tí ò rójú láyè gbàdúrà gan, ayé wọn bẹ́tà ju títí wa lọ. Tó kẹ̀tẹ̀ kó máa jí láàárọ̀, wọn á ti ṣe báyìí. Tẹ́lẹ̀ bá ti ní pé orí ìrìn báyìí ló ti wọ́n máa ké yá àláwù, tó bá ti ké tó báyìí tó fi bọ́jú, ó lọ nìyẹn. Ọkàn wọn balẹ̀, they are feel fine. Kí ló dé jẹ́ tó jẹ́ wípé àwa tá a wá gbé ẹ̀sìn rù gangan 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 gangan, tá a gbé ẹ̀sìn rù, láyé wa ò ní túmọ̀? Let us ask ourselves a question. Ìbéèrè tó yẹ ká bi ara wa léèrè ni, tó dẹ̀ ṣe pàtàkì. Torí ẹni ìyà ń jẹ ìkú bọ̀rọ̀, most especially ẹni bá ti rẹ́ni tó fún un ní ₦1 2 2 naira, torí ibi tó ti ń ṣe agbe, irú wọn ìkú bọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti rí wa bẹ́ẹ̀. Tólóṣèlú bá gbá wa lójú gbólà, tójú owó bá fọ̀ tán, àtúpadà lọ sọ́dọ̀ pásítọ̀ àti àáfà, wọ́n á tún fi ìgbájú tó dára ègbólà. Àwọn tó kòrókò dé kòrókò jó. Ọlọ́run òróró àti gbàgbọ́ àti mùsùlùmí àtàbáláyé, Ọlọ́run òróró. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kọ́kọ́ wá òmìnira wa rí, ká gba orílẹ̀-èdè wa. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé Israel gan fight for their own freedom káyé wọn tó lè lójú. Nígbà tó fight fún freedom wọn ló fi rọ gbogbo àwọn tó sọ pé àwọn lọ sí Israel o lọ́jọ́dún yìí o. Kìtẹ ọdún Israel tẹ̀ tún ṣe kínní, ọ̀tọ̀ làwọn tó máa lọ ní December, ọ̀tọ̀ làwọn tó máa lọ ní January, títí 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 ọdún yẹn máa fi yípo lóṣooṣù náà kóra wọn lọ sọ́hùn. But nígbà tí Israel wà nínú ìgbèkùn, kò sí ìlú kan tó lè kóra wọn pé àwọn ń lọ bẹ̀ lọ́jọ́sìn. Israel gan ò lè, wọn ò lè dúró. Ṣùgbọ́n wọn ó yé wọn wípé ohun àkọ́kọ́ tó yẹ káwọn kọ́kọ́ ṣe ni pé kán gba òmìnira wọn náà fi sọ̀rọ̀ yẹ. Àwa ó ṣe máa kọni Olúwa ní ilẹ̀ àjòjì. Yorùbá ń kọni Olúwa ní ilẹ̀ àjòjì, àti pásítọ̀ àti àáfà àtàwa tá à ń tẹ̀lé wọn lẹ́yìn. The àáfà and the pastor ti rí pé wẹ́n àwa dèdèrìn tá à ń tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n ti rí wa gẹ́gẹ́ bí avenue to make money. Life wọn better ju títí wa lọ.
And thank God for the àwọn àáfàá àtàwọn pásítọ̀ kọ̀ọ̀kan tí òye yẹyẹ, àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn tán preach pé ẹ lọ́wọ́ sí ọ̀nà àbáyọ kan ní kí Yorùbá ó ní òmìnira wọn. Àwọn ò torí ntọ́fẹ́ jẹ, wọn ò gbé ìjọ kalẹ̀, wọn ò gbé ẹ̀sìn kalẹ̀, wọn ò gbé lékéwù kalẹ̀. Majority of them, ìwà tó wà lọ́wọ́ àwọn àti àáfàá ni o, àti pásítọ̀ ni o, àtàwọn oníṣẹ̀ǹbáyé mi ni o, ó burú ju tàwọn olóṣèlú lọ. Torí a ti mọ àwọn olóṣèlú yẹn ní oníjẹkújẹ, a ti mọ̀ wọ́n ní oníjẹkújẹ. Àwọn tó yẹ kó wá sọ fáwọn ènìyàn tó súnmọ́ àwọn ènìyàn pé rárá o, ẹ jẹ́ á gba orílẹ̀-èdè wa padà. Tá a bá gba orílẹ̀-èdè wa padà, tí ohun gbogbo bá ń lọ bó ṣe yẹ kó lọ, tí eku ń ké bí eku, tí ẹyẹ ń ké bí ẹyẹ, à ń fi jùjù ń bò wá lójú, kò ní ṣẹlẹ̀ mọ́. Ṣé Amẹ́ríkà tí àwọn kan ti ń ṣiṣẹ́, ẹ jẹ́ wá bi wá léèrè, àwa táwa ń lé tí òye òye, ṣé ká sọ wípé ọmọ Yorùbá tó bá ti lọ sí Amẹ́ríkà, tó lọ sí Canada, tó travel out, kò ní rí ìjọba ọ̀run wà bí? Torí lọ́hùn a máa rẹ́ni tó máa ṣiṣẹ́ bíi mẹ́ta mẹ́rin papọ̀. Torí pé kò ráyè lọ máa ṣe ìṣọ́ òru, ìṣọ́ ọ̀sán, ìṣọ́ alẹ́, lọ sórí òkè pẹ̀tẹ́lẹ̀. Òmìnira wa ni kẹ́ jẹ́ ká kọ́kọ́ wá rí. Tá a bá ní òmìnira, a lè dára, a lè fi religion wa dára tó bá wù wá. Ọlọ́run fún yín nímọ̀, ẹ̀yin àáfàá, ẹ̀yin pásọ̀, Ọlọ́run fún yín nímọ̀ lóòótọ́. Ṣùgbọ́n ìmọ̀ tí ò bá ti ní òmìnira nú, òfo ni. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Nínú òmìnira yẹ, ìfọ̀kànbalẹ̀ máa wọlé. Nínú òmìnira yẹ, àánú máa tẹ̀lé. Nínú òmìnira yẹ, àkójọ ó máa tẹ̀lé. Nínú òmìnira yẹ, Olúwa ẹ̀ á lè gbilẹ̀ dáadáa. Ṣùgbọ́n òmìnira ṣe pàtàkì. Ẹ̀sìn tẹ́nìyàn bá ń ṣe tí ò bá sí òmìnira, kò sí ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀. Ẹni lọ ìṣọ́ru lẹ́ni tó pariwo, Olúwa lànà fún mi, mò ń wáṣẹ́, Olúwa pèsè iṣẹ́ fún mi o, iṣẹ́ rèé o. Táwọn pásítọ̀ bá ti wọ́n máa ṣe wá ní kẹ́kọ̀ọ́ píkṣọ̀ àwọn ọmọ yín wá àti sàbílíkètì ẹ, Olúwa sàbílíkètì mi rèé, iṣẹ́ ni o, mo ti graduate láti 10 years, Olúwa bá mi ṣe, bá mi ṣe, bá mi ṣe, lànà lànà. Wọ́n dẹ̀ mọ̀ pé kò sí kọ́pìnì kankan ní ìlú mọ́. Wọ́n mọ̀ o, kò sí ilé iṣẹ́ ní ìlú o. Wàá gbóhùn àdúrà sókè, orí àga títí ẹ k'Olúwa gbé ẹ débẹ̀, iṣẹ́ yẹn k'Olúwa gbà fún ẹ. Wọ́n mọ̀ pé kò síṣẹ́ nílùú. Wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀nà tíṣẹ́ máa fi wà ní pé kí Yorùbá ó dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kò dìgbà tá a bá kọ point of prayer rẹpẹtẹ lọ sí ṣọ́ọ̀ṣì káàkiri, tíṣẹ́ bá wà rá káàkiri, tíṣẹ́ pọ̀ ju àwọn tó fẹ́ ṣiṣẹ́ lọ. Mo ń wo kíní kan lórí social media, wọ́n ní àwọn tó bá fẹ́ wá sí Canada, Canada nílò àwọn tó máa bá wọn ṣiṣẹ́, iṣẹ́ pọ̀ jù wọ́n lọ lọ́hùn ni. Ohun tí àwa dẹ̀ ní bíbá yìí nílẹ̀ Yorùbá, Canada ò ní. Òmìnira wa ní kẹjẹ ká fi ṣáájú, ká dẹ̀ wá rìn lọ́nà tó tọ́, ká padà lẹ́yìn àwọn atúrọ́ tàbí èlùbọ́, àwọn tí ò mọ̀nà tó sọ pé àwọn mọ̀nà, àwọn tí ò ní solution sí problem wa tó pariwo pé ọ̀dọ̀ wọn gangan ní solution wa. Ó dìgbà yẹ o. Tí n bá sọ wípé kọ́lọ́run ó ṣí wa níyè, tèmi yé mi. Kójú inú wa kó ṣí, tèmi yé mi. Torí tójú inú wa bá ṣí tó ṣí wa níyè, a lè jòkó ronú bí ọmọlúàbí ṣe ń ronú. Ohun tó kàn á lè lò ó pé ohun tó kọ́kọ́ kù wá kù ní ká kọ́kọ́ wá orílẹ̀-èdè wa tó sọnù.
Ògo tó sọnù lọ́wọ́ wa ká kọ́kọ́ wá rí. Ògo tó ti sọnù lọ́wọ́ àwọn bàbá wa ká kọ́kọ́ wá rí. Kì í ṣe àwọn tó ọmọ Ísírẹ́lì tó wọnú ìgbèkùn ló jáde. Àwọn náà gbọ́tàn ni pé àjòjì ní, torí Bíbélì sọ wípé ọba kan sì jẹ ní Íjíbítì tí kò sì mọ ìran Jósẹ́fù mọ́. Ibi tó kú ti wọlé ayé wọn nìyẹn o. Ẹni tó kó wọn wọlé pé ẹ máa bọ̀, ẹ máa bí sí, kẹ́ ẹ máa rẹ̀ sí, nígbà tí ìyẹn kú lógún wọnú ayé Ísírẹ́lì ní Ísírẹ́lì ṣe mọ̀ pé lóòótọ́ àti lódodo àjòjì làwọn jẹ́ ń bíbà yìí nígbà tọ́wọ́ ìyá bà wọ́n. Ká má wá sọ wípé àwa tá a wà lórí ilẹ̀ bàbá wa tọ́dẹ̀ ń gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa, tó sọ wá di ẹrú ọ̀sán gangan, tọ́dẹ̀ ní ká máa gbilẹ̀. Religion jẹ́ kan nínú nǹkan tó fi ṣe kíni tó fi dà wá lódìrú. Mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jẹ́ á kọ́kọ́ wá òmìnira wa rí. Àwọn tọ́lọ́run gbé dìde láti gbà wá kò nínú ìgbèkùn Nàìjíríà, nínú ìparun Nàìjíríà, ẹ jẹ́ á tẹ̀lé wọn lẹ́yìn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé bàbá Professor Banji Akíntóyè àtolóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho dìde ní. Kì í ṣe nípa ìfẹ́ inú wọn. Tó bá jẹ́ pé nípa ìfẹ́ inú wọn ni tó ti dojúkọ wọn àti bọ́hùn pé àwọn ò ṣe mọ́. Ìyẹn làkọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ tó ń gun jẹ́ẹ̀tì, àwọn àáfàá tó jẹ́ pé tó bá lọ ilẹ̀ á máa rọ́. Àáfàá kan máa ń kọjá lọ mú nígbà tí mo wà lẹ́kọ̀ọ́. Mọ́tò tó ń tò sẹ́yìn ẹ̀ gan ju ti àwọn olóṣèlú lọ. Irú àwọn yẹn ò lè fẹ́ kọ́ ọmọ Yorùbá ó ní òmìnira láéláé kétí wọn ó là. Àwọn àgbà lọ́wọ́ Mẹ́rìí. Olóṣèlú jẹ́ kan nínú àwọn àgbà lọ́wọ́ Mẹ́rìí. Àwọn olórí ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá wọ́n jẹ́ nàmbà 2 àgbà lọ́wọ́ Mẹ́rìí. Bẹ́ẹ̀ náà làwọn ọba wa àgbà lọ́wọ́ Mẹ́rìí kẹta. Torí pé wọ́n mọ̀ pé kò sí àní òmìnira. Òmìnira yẹn ni kẹ́ àkọ́kọ́ wá. Ìpìlẹ̀ṣẹ̀ ayé nígbà tí ayé ò ní òmìnira, Bíbélì wípé ó wà júùjù, ó ṣòfò. Nígbà tí ayé gan tí ò ní òmìnira, kí Ọlọ́run tó pàṣẹ pé kí ìmọ́lẹ̀ wà. Nígbà tí ìmọ́lẹ̀ yẹn dé, ó ní ó rí wípé ohun gbogbo tó ń dá dáradára ni, ó ti palẹ̀ òkùnkùn mọ́. Ìgbé ayé tí ò bá ti ní òmìnira, ó wà nínú òkùnkùn. Inú òkùnkùn ní Yorùbá wà. Tó bá jẹ́ pé bí àti káràmásìkí tí mo wo, mo dẹ̀ wọnú mọ́ṣáláṣí yẹn láàrin 30, ṣó pé 30 minutes, bí mọ́ṣáláṣí yẹn ṣe tóbi tó, ó dẹ̀ kún bámú. Ó kàn wá sí mi lọ́kàn ni pé tó bá jẹ́ pé bí àwọn ènìyàn ṣe rí bí religion ṣe ṣe pàtàkì tó, ní òye ṣe yé wọn pé freedom ní number one, ní number one ní Yorùbá ò ní wà nínú ìgbèkùtà wa yìí. Kákàràmásìkí ọjọ́ ọ̀la wa, we be able to serve God. A lè ṣe Ọlọ́run nínú ìfọ̀kànbalẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tá a bá jí láàárọ̀, Mùsùlùmí á jí láàárọ̀ kùtù, á kírun. Tó bá kírun tán láàrin 30 minutes, á wá bẹ̀rẹ̀ sí ronú ntọ́mọ ọjà ntíyàwó ọjẹ, báwọn ọmọ ṣe máa dé skul. Ìyẹn lóyún ló lọ́wọ́ lọ́mọ sọ pé dáàdì wọ́n ní tàbá mówó skul wa wá lọ́la wàhálà ní o, àyà tún ṣe kì. Òun ló mú ọ̀pọ̀lọpọ̀ nínú wa at tender age bẹ̀rẹ̀ sí ń develop high blood pressure. Ẹ jẹ́ wá bí yín léèrè, ṣọlọ́run ò gbàdúrà ni? Bàbá mi Azeez, you are welcome, sir. Ṣé Ọlọ́run ò gbàdúrà ni àbọ́lọ́run rorò? No. Níbi tí ẹ̀sìn ti wá Saudi Arabia àti Israel, táwọn yẹn bá lè máa yọ̀tọ̀ mì, máa gbégbé ayé ìrọ̀rùn, tọkàn wọn dẹ̀ balẹ̀. Ẹ ti mọ̀ wípé Ọlọ́run kọ́ ló dá wa sí ní tá a wà yìí.
Ẹ ti mọ̀ pé Ọlọ́run òróró. In Yorùbá land, we put everything in prayer. Ó dàbí ẹni tó jáde iléèwé tó ní páálí lọ́wọ́ tí ò dẹ̀ sí iṣẹ́ ní ìlú. Mo ní píkṣọ̀ kan lórí fóònù mi, màá share lọ́la. Èkìtì State ń wá 1,300 workers, teachers. Àwọn tó apply fún wọn lé ní 50,000. Àwọn tó apply, jobless youth, wọ́n lé ní 50,000. Wọ́n dẹ̀ fẹ́ gba 1,300. Wọ́n lé ní 15,000 tó lọ ṣe exam. Ṣé ká sọ wípé àwọn tó kù, ṣé ká sọ pé àdúrà àwọn ò gbà mọ́? Bàbá mi, máa pè yín later, mo wà lórí program, máa pè yín later. Ṣé ká sọ wípé àdúrà àwọn ò gbà mọ́? Let us say the reality. Àbí wọ́n ń ṣe ọmọ Ọlọ́run? Àbí wọ́n ń ṣe rúṣì Ọlọ́run? Ṣó tiẹ̀ yẹ nínú ìjẹ́ ọmọ ènìyàn, ìjẹ́ ẹ̀tọ́ ọmọ ènìyàn, kọ́mọ jáde léèwé kátúndẹni tó ń lọ ké kùrìsírù ẹ? Ṣé kùrìsírù ni àbí ká lọ máa fa fatia, ká lọ máa lọ sórí òkè kọ́mọ tó ríṣẹ́? Sórí bẹ́ẹ̀ ní other country? Ìyẹn ni wípé we are not in right channel. Ohun tó yẹ ká kọ́kọ́ mú gbọ́ ní kẹ́jẹ́ ká kọ́kọ́ mú gbọ́, ká kọ́kọ́ wọ́ òmìnira rí. Ohun tó sọnù lọ́wọ́ wa, ká kọ́kọ́ wá rí, ká gbà padà, tí ń ṣe òmìnira orílẹ̀-èdè Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn, mo ń bá àwọn kan sọ̀rọ̀ lénìí, wọ́n ní àwọn máa ń gba wọn ní pé ohun tó gbà lọ lọ́wọ́ wa, ẹjẹ́ àgbà padà. Mo ní bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ Yorùbá ò mọ̀ pé orílẹ̀-èdè ni wá tẹ́lẹ̀. Wọn ò mọ̀, wọn ò mọ̀ pé ìjì tó jà ní 1914 ló kẹ́yẹlé wa pọ̀ mádìyẹ. Yorùbá dẹ̀ sọ pé iná bá kú afẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú afọmọ rẹ̀ rọ́pò. Wọ́n ní bólóde ò bá sí nlé, ọmọ ẹni ní wọléde ni. Tí wọ́n bá gbà àwọn bàbá wa tán, gbá wọn lójú, tá a dẹ̀ gbọ́ nínú ìtàn àti àrọ́bá, ṣe ló yẹ kí gbogbo wa ó jọ dìde ká gba ẹ̀tọ́ wa padà? Torí pé àwọn bàbá wa, atẹ́gùn tó ń pè ní òmìnira ìkáwọ́ tó sọ wípé kò lásọ̀ nígbà tó nílò ní 1953 to 1962, wọ́n dá ilé iṣẹ́ lẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ọ̀pọ̀ ọ̀pọ̀ everybody ń gbádùn free education, free health, security wà, àgbẹ̀ ń ṣe bó ti wù wọ́n. Ìyẹn làwọn Nàìjíríà wá wò pé ókè, tá a bá fáwọn eléyìí ní total freedom, nọ́mbà tilẹ̀kùn mọ́. Ṣé kò yẹ ká sílẹ̀kùn yẹ padà? Ṣé kò yẹ ká sílẹ̀kùn yẹ padà? Ókè, ṣé àwọn bàbá wa tó lórí ọ̀fẹ́ 1953 to 1962, wọ́n á ṣẹ̀sìn gbà yẹn lẹ̀sìn dùn, torí pé wọn ò sin Ọlọ́run nínú ìnira, wọn ò sin Ọlọ́run nínú ìgbèkùn, wọn ò kọrin Olúwa ní ilẹ̀ àjòjì bíi tẹ́lẹ̀ tá a ṣe lénìí. And this is time for us. Àfi tá a bá fẹ́ parọ́ tán ra wa jẹ́. Òmìnira yẹn ló jẹ́ ká kọ́kọ́ fi ṣáájú. Ìṣòro ń gorí ìṣòro everyday. Ìṣòro ń gorí ìṣòro everyday. Ààrẹ ni tó kọ́ ìlú tó lé ní nígbà tó jáde ní mọ́ṣáláṣí, ó yà sí tọ̀ sọ ibi tó ti ń ta pọ̀nmọ́. Ó ra pọ̀nmọ́ ₦200. Ó ra rodo, ó ra tòmátò, ó wà ní wọn lọ máa já tàtúndù sí lẹ́yìn ilé. Ṣé ìgbé ayé nìyẹn? Ọmọjọmọ lọ́wọ́ àwọn ìyàwó ẹ̀kọ́ bàbá mi. Ṣé ìgbé ayé nìyẹn? Mo rọ̀ yín, mo ti ní mi ò fẹ́ pẹ́ torí òní Jímọ̀ olóyin. Bó tẹ̀ jẹ́ wípé ẹnu la fi ń poyin ọ̀hún, kò tọ́, kò tí ì dẹnu wa láti jẹ àkànṣọ́ lọ́rọ̀ ni.
Jímọ̀ Olóyin tí mo dẹ̀ mọ̀ pé ní ọjọ́ kan Ọlọ́run máa fún wa ní oyin ọ̀hún. Ọlọ́run dẹ̀ ti fún wa ní oyin, àwa ní ká ṣiṣẹ́ tọ̀ ọ́. Wípé ohun tó yẹ ká fi ṣáájú, eré ìje tó yẹ ká kọ́kọ́ sá, òun náà ni wípé ká wá orílẹ̀-èdè wa tó sọnù lọ́wọ́ àwọn bàbá wa, ká wá wọn rí, ká wá rí. Nílẹ̀ náà ni, kì í ṣe ilẹ̀ bòmíì. Abẹ́ ẹ̀ gbọ́, nílẹ̀ yìí ni, kì í ṣe ilẹ̀ bòmíì. Náà pé kíní kan ní free education, ẹ̀kọ́ ọ̀fẹ́. Nílẹ̀ yìí ni. Kí ló parẹ́? Torí pé Yorùbá wà nínú ìgbèkùn ni. Nílẹ̀ yìí náà ni free ed, ìwòsàn ọ̀fẹ́. Ìgbà yẹn lọ́wọ́ wọn máa ní máa ṣe nìkan tó máa tẹ̀ máa wà lápá pam. Ìgbà yẹn kò sí nǹkan tó pè ní rọpárọsẹ̀. Gbogbo iṣẹ́ rere táwọn bàbá wa ìgbà ní ṣe tí ó fi mú kí Yorùbá jẹ́ number one all over Africa, the first television in Africa, first radio station, the first stadium, the one of the best university. Lẹ́nìí kò sí university kankan tó lè kà ní ilẹ̀ Yorùbá tó wà ní top 100 mọ́. Wọ́n ti sọ Yorùbá di èrò ẹ̀yìn. Wọ́n ti kígi bọ̀ wá lójú kójú wa má bàa rí na. Wọ́n ra wa gbogbo ọmọ Yorùbá níyè. All of us wa focus attention wa into the religion. We focus our attention into the religion. Àwọn tí ò wá mọ Ọlọ́run tó àwa ìran Yorùbá, wọ́n wá ń gbádùn, wọ́n wá ń yọ̀tọ̀ mi. Ó wá dàbí pé Ọlọ́run ò gbọ́ àdúrà mọ́, because we did not do the right thing in the right time. Ní ìmọ̀ bóyá ẹ gbọ́ mi o. Most especially àwa tá a wà ń lé, èmi a máa sọ, kì í ṣe gbogbo wa la máa lórí ọ̀fẹ́ àti travel out. Ṣùgbọ́n mi, kì í ṣe gbogbo wa. Àwọn tó dẹ̀ ń jẹ́ olórí wa, wọn ò fẹ́ kí ìran Yorùbá ó ní àlàáfíà, torí wọ́n mọ̀ pé Yorùbá, Ọlọ́run fún yín ní ọpọlọ. Ìmídélé tẹ́ bá ti lè ní orí ọ̀fẹ́ yẹn gbàmù àti kó yín ní ẹrú, á dìṣòro fún wọn mọ́. Àti kó yín ní ẹrú á dìṣòro. That is why tó fi tilẹ̀kùn ń tẹ́ pè ní òmìnira yẹ. Kì í ṣe òmìnira tí Dúpẹ́ Onítìrí gbé dání o. I did not talk about Dúpẹ́ Onítìrí o. No, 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 no. Ìyẹn ò mọ nǹkan kan o. Lára àwọn ọ̀tá Yorùbá ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ lódodo làwa ṣe tán, la mọ̀ pé lóòótọ́, mo sọ, mo ní gbogbo ọmọ Yorùbá ló mọ̀ pé à ń jẹ ìyà. Wọ́n fi ìyà, wọ́n fi ń dá omi àmàlà, omi ẹ̀kọ́, wọ́n fi ń sebẹ̀ fọ́mọ Yorùbá. Our focus attention wa into the religion, into the religion ni. Tó bá jẹ́ bá a ṣe ń pa, bá a ṣe ń mu ní ọ̀kúnkúndùn by force fáwọn ọmọ wa pé ẹ gbọ́dọ̀ lọ lé kéwú, ẹ lọ kírun, ó yá ṣọ́ọ̀ṣì yá, máa múra o, ò ń lọ sí ṣọ́ọ̀rù lálẹ́ yìí, irọ́ ni, wá gbàwẹ̀. Tó bá jẹ́ pé bá ṣe mú ní ọ̀kúnkúndùn tá a mú bẹ́ẹ̀ la mú ọ̀rọ̀ òmìnira Yorùbá ní ọ̀kúnkúndùn tó tá a gba orílẹ̀-èdè wa, ohun tá a kàn máa lọ sílé ìjọsìn náà ni pé thank you Lord. Tó wo àgbàlá ẹ̀, tó rí bíi mọ́tò bíi mẹ́ta, tó wọnú kíṣìn yẹn, oúnjẹ tó wà nú kíṣìn gan, kẹ́ máa jẹ oúnjẹ lẹ́ẹ̀mẹ́fà ní èdè ẹ̀ lè jẹ tán lóṣù. Tó bẹ́gbẹ́ pé tíwọ náà lè wọṣọ tó wù ẹ́, tó tún wo àpò ẹ, n tó wà lápò ẹ, oh my God, ó tún wọnú àkáǹtì ẹ, ọkàn balẹ̀. Wàá kàn lọ lé Ọlọ́run ni, wàá lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, wàá lọ sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́ rẹ̀. Ṣé a sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́ lénìí? No. Ṣé ẹni tí ò jẹun kánú, ẹni tẹ́bi ń pa, tó bá ń kọrin ọpẹ́ gan, gbàrà tó bá ti dẹ́sẹ̀ jáde nínú ṣọ́ọ̀ṣì la máa rò pé kí la fẹ́ jẹ báyìí tá a bá délé. Ah, kò máa sọ bẹ́ẹ̀ ń lé mọ́. Ah, ó ráìsì yẹn ti tán, èlò náà ta báàgì ráìsì náà.
46,000. Ah, Olúwa Ọlọ́run, mo gbàgbọ́ ní Ọlọ́run, a tún fi gbàgbọ́ gbé. Tó bá jẹ́ pé bá ṣe káràmásìkì mẹ́sìn lọ́ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn wa, òmìnira wa ló jẹ wá lógún ni, a ti bọ́. Àwa ló yẹ ká máa bọ́ àwọn tó wà ń lu òyìnbó, torí n tán wá kiri ó ń bẹ lọ́dọ̀ wa ń bíbà yìí. Ṣùgbọ́n gbàrà tó bá ti lẹ́gbẹ̀ẹ́ l'Amẹ́ríkà, tó ní ní Canada, tó ní ní Russia, káàkiri ilẹ̀ àgbẹ̀ ní. Àánú àwọn yẹn náà dẹ̀ máa ṣe mí. Ìdá 10 tán san ní títí wọ́n kọjá ìdá 9 tán san ní oṣooṣù, torí wípé ilẹ̀ Yorùbá ń ṣàìsàn. Kí ló dẹ̀ mú àìsàn yẹn wá? Torí pé ilẹ̀ Yorùbá wà nínú ìgbèkùn. Wọ́n máa fún ilẹ̀ Yorùbá ní tí ì jẹ ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Wọ́n wá gbé religion, wọ́n pàtẹ religion, wọ́n gbélé wa lórí. I do not condemn any religion, torí mo mọ̀ pé tọ́lọ́run ò bá fẹ́ kó wà kò ní wà. Ṣùgbọ́n ohun tí mò ń sọ ni wípé bí a ṣe gbé religion yẹn tó mọmú láyà wa, tó mọmú láyà wa, ẹlòmíì tí tó bá wà ní ṣọ́ọ̀ṣì tọ́mọ ò bá síbẹ̀, ara ẹ̀ ò rí balẹ̀ pé ọmọ yìí yá o. A ti gbọ́ èmi pásítọ̀, ọmọ mi ò sí ṣọ́ọ̀ṣì. A ti gbọ́ ọmọ èmi odidi àáfàá, kọ́mọ mi ó mọ̀ kéwú, kọ́mọ mi ó mọ̀ lè kakẹ́ Kùránì. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ní òmìnira Yorùbá ṣe mú láyà wa ni, ìrọ̀rùn làwọn ọmọ yẹn máa fi mọ̀. Ohun tó yẹ ká fi ṣáájú òun la fi kẹ́yìn. Ọlọ́run òróró, Ọlọ́run ò ń ṣèkà, ẹ̀dá ní ṣèkà. Ok, aláwọ̀ tán bọ́dà mi kan bó ṣe pè mí ṣe ní lọ́dọ̀ ní olóòwò kan wà tó tẹ̀ wà tán ní wọ́n gbàgbọ́ pé kò sí Ọlọ́run. Ó ní ṣèbí ẹ̀sìn mẹ́ta ló wà lọ́dọ̀ wa mígbà táwa ń pariwo. Àwọn ẹ̀sìn míì nǹkan tó wà tó jẹ́ pé tá a bá gbọ́ ẹ̀rù máa bà wá. Àwọn tó ń ṣe fúláwà tó jẹ́ pé fúláwà lọ́lọ́run títí wọn, wọ́n dẹ̀ ń gbégbé ayé ìrọ̀rùn, ọkàn wọn balẹ̀. Ó ṣe wá jẹ́ pé àwa ta la Ọlọ́run o, Olúwa níbo lójú rẹ wà? Allahu Akbar, praise the Lord. Àwa gangan ní ìyàyẹ́ mú lómi because we are in wrong channel. Èyí tó yẹ ká fi ṣáájú òun la fi kẹ́yìn. Ọ̀nà àbáyọ bíbọ́ kò nínú ìgbèkùn, ọ̀nà àbáyọ bíbọ́ kò nínú ìgbèkùn Nàìjíríà náà ní ká dìde. Bí ọ̀rọ̀ ẹ̀sìn ṣe ká wa lára, ẹ jẹ́ kí ọ̀rọ̀ ọjọ́ ọ̀la wa ó ká wa lára bẹ́ẹ̀. Àti képa Ọlọ́run, Ọlọ́run ti gbọ́ àdúrà wa o, ó ti fọ̀nà wọn wá ló fi gbé bàbá Akíntóyè jáde àtọlóyè Chief Sunday Igboho. Àwa ni ká wá gbákúrúkù tí wọ́n ká ṣiṣẹ́ ọjọ́ ọ̀la wa lẹ̀. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí o, ẹ ṣé gan. Àtẹ̀yin pásítọ̀ wa, ẹ ṣé gan. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn pásítọ̀ àtẹ̀yin àáfàá lẹ nífẹ̀ẹ́ Yorùbá, kò yẹ kó ṣòro fún yín láti máa sọ̀rọ̀ ohun tó ń pè ní òmìnira nínú mọ́ṣáláṣí, pé inú ìgbèkùn ní Yorùbá wà. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ọwọ́ àwọn olóṣèlú tó kó wa sínú ìgbèkùn, ọwọ́ wọn lẹ ti ń ẹ̀fẹ́ owó. Bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀yin pásítọ̀. Ṣùgbọ́n ẹ máa rántí wípé Yorùbá wípé Ọlọ́run ọba ní ṣèdájọ́ àfẹ̀yìn pẹ́ran. Bí ènìyàn bá pín tí ò bá pín dọ́gba, Ọlọ́run á tún pín o. Ọlọ́run á ṣe kìíní, á tún pín. Mo gbàgbọ́ nínú Ọlọ́run yẹn. Àwa ò ní jẹ́ ó sú wa, àwa ò ní jẹ́ rẹ̀ wá. Ọjọ́ ọ̀la Yorùbá gbẹ́dọ̀ dára. Yorùbá máa kúrò nínú ìgbèkùn, a máa gba orílẹ̀-èdè wa pa. Tó bá wu Ọlọ́run tó gbé bàbá Prophet Banji Akíntóyè dìde àtolóyè Chief Sunday Igboho àtàwọn tó yí wọn káàkiri, ìyẹn ni pé ó tó àkókò fún Ọlọ́run láti mú wa kúrò nínú ìgbèkùn. A máa bọ́ nínú ìgbèkùn náà. Ṣùgbọ́n bí mi ṣe máa ń sọ, ó máa dára kí wọn náà jẹ́ kan nínú àwọn tó tan náà. Iná tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tàn nínú ìran Yorùbá dèní kò parun, àtàwọn tíìmù wọn, bàbá Bọ́lá Ìgè, Adékúnlé Ajáṣin, Bísí Ọ̀nàbánjọ, Abraham Adesanya, àwọn bẹ́ẹ̀ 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 lọ. Iná tàtàn nínú ìran Yorùbá kò parun, torí ojú kì í ti ẹni tó bá taná. We are in wrong hand. Èyí tó yẹ ká fi ṣáájú òun la fi kẹ́yìn, èyí tó yẹ ká gbéwẹ̀ òun la gbé mú. Religion ti wà, religion ò dẹ̀ lè parẹ́, ṣùgbọ́n tá a bá múra, orílẹ̀ ìran Yorùbá wọ́n fẹ́ parun ni. Tó bá ti lè take over ilẹ̀ wa lọ́wọ́ wa, ẹ gbàgbé ẹ̀. Ṣèbó náà ti sọ fún wa pé àwa kọ́ la ní Ìlọrin? Ẹ gbọ́ ètò orí burúkú tó ń pa. Ẹ gbọ́ Ìlọrin Àfọ̀njá, wọn ní is not belong to Yorùbás. Wọ́n ń bá bọ̀ díẹ̀díẹ̀. Ṣé mọ̀ pé wèrè kan ti jáde síta tó ní Ògbómọ̀ṣọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá? Wọ́n ń bá bọ̀ díẹ̀díẹ̀. Agbẹ́sìnrú ni. Àwa gbé òmìnira kalẹ̀, a ti gbàgbé pé òmìnira yẹ, tá a bá gbé òmìnira kalẹ̀, ohun gbogbo àrà tá a bá fẹ́ dá, a lè dá ní ìrọ̀rùn. Ó dàbí ayálégbé ni tó ṣẹlẹ̀ sí èmi rí dáadáa. Tí o bá ti jẹ owó ilé, tó o bá tètè sanwó ilé, lálọ́dọ̀ àti máa pẹ́ owó mi dà, owó mi dà. Tó bá ní àwọn ọmọ tó burú bẹ́ẹ̀, kó bàtà síta, wọn á gé. Wọ́n ti sun bàtà mi àti ìyàwó mi rí pé àtètè àti bàtà àti báàgì skul táwọn ọmọ fọ̀ síta, àjókù ẹ̀ lábá lọ́jọ́ kejì. Tẹ́nìyàn bá ní òmìnira, ó lè dára tó wù ẹ́ o. Tẹ́nìyàn bá ní òmìnira, kò lè sin Ọlọ́run gan bó ṣe wù ú. Tẹ́nìyàn ò bá ní òmìnira, ó lè rìn kó yan fandafanda. Òmìnira yẹn ní kẹjẹ ká kọ́kọ́ fi ṣáájú, kó dẹ̀ máa ring bell ní ọkàn olúkálùkù wa pé Yorùbá wà nínú ìgbèkùn. Yorùbá, tẹ́nìyàn kan bá sọ wípé we are independent, ọ̀n tàn wá ni pé Yorùbá wà nínú ìgbèkùn.